Ọkọ tèmi kì í tokó bọ̀ mí ní ihò ìdí o. Àmọ́ tí n bá ti ń bọ́kọ mi ṣeré, á ní kí n máa tìka bọ̀ òun ní ihò ìdí. Kódà á ní kí n sọ́ di méjì, kí n sọ́ di mẹ́ta. Màá dẹ̀ tì bọ̀, tá dẹ̀ máa wọlé. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o. Arábìnrin kan ló sọ bẹ́ẹ̀ fún mi. Ó ní wípé ọkọ tòun kì í bóun sùn ní ihò ìdí o. Àmọ́ táwọn bá ti ń ṣeré, foreplay tàwọn ni pé òun máa máa ti ìka bọ̀ ní ihò ìdí. Ó ní tóun bá bọ́kọ òun ṣeré, bí òun mú okó ẹ̀ ni o, àbí àwọn jọ ń ṣeré pa ni o, tóun ò bá tí ì tìka bọ̀ ní ihò ìdí, ọkọ òun kì í wà okay. Nígbà míì, á ní kóun mọ́wọ́ síbi okó òun, kóun máa ṣe báyìí, kóun dẹ̀ máa, kóun máa massage okó òun, kóun dẹ̀ máa ti ìka bọ̀, excuse me, kóun dẹ̀ máa ti ìka bọ̀ ní ihò ìdí. Òun yóò sọ pé, "Óyá, sọ́ di méjì, óyá, bóyá ọkọ sí." Bí máa sọ nìyẹn. Tóun dẹ̀ máa tì bọ̀, á ní, "Óyá, kóun tì bọ̀, kóun tì bọ̀ gidi." Wọ́n dẹ̀ tì bọ̀ gidi. Ìgbà míì kò ní bóun lájọṣepọ̀. Ta ló ń fẹ́ rò fún? Oṣù kan gbà míì, àwọn lè má lájọṣepọ̀. Àmọ́ òun á fokó ẹ̀ ṣeré tó máa dà, òun á dẹ̀ ti ìka méjì mẹ́ta bọ̀ ní ihò ìdí. Àǹtí Ṣeun, oníkálukú àbí tiẹ̀ lára. Inú ilé ẹni báyìí la ti ń jẹ òkété onídodo. Ó lóun ti bímọ méjì fún o. Ó ní ọkọ òun, kò sí nǹkan tí kò kí ń fún òun. Kò sí nǹkan tí ọkọ òun kì í fún òun. Ó ní tailor ni ọkọ òun. Tailor tó dẹ̀ rí ṣe gidi ni. Pé tí a bá ń ka tailor méjì mẹ́ta ní ilẹ̀ Ìbàdàn yìí, ọkọ òun jẹ́ kan gbòógì nínú àwọn tailor. So kò sáṣọ tí ò kí ń rán fún òun, kò sáṣọ tó òun ò ní lápótí. Ó ní ọdún kẹjọ rẹ̀ tóun ti fẹ́ ọkọ. Àwọn ti bímọ méjì. Ọkùnrin làwọn méjèèjì. Ọkọ sọ pé òun má bímọ mọ́. Kì í bóun sùn gbogbo ìgbà. Láàárín oṣù kan bóyá lẹ́ẹ̀kan. Àmọ́ tóun bá bọ́kọ òun ṣeré, tóun tí tìka bọ̀ ní ihò ìdí, ara ọkọ òun ò tí wà okay. Ó ní kí tún wá nìyẹn. Ó ní àǹtí Ṣeun, mo gbà kámú ni ọwọ́ tí mo fi ń jẹun. Èékánná, mi ì lè fix èékánná mọ́ nítorí ọkọ mi ni, nítorí ọkọ òun ni. Tóun tìka bọ̀